Aláròye máa wí o.
Àwọn àgbààgbà Haúsá fẹ́ẹ́ bá Tinubu fa wàhálà, èyí lohun tí wọ́n lọ ṣe. Bá a ṣe ń sọ yìí, inú àwọn àgbáríjọ àgbààgbà ìhà àríwá orílẹ̀-èdè yìí, Northern Elders Forum, kò dùn sí ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu. Níṣẹ́ ni wọ́n sì ń tú bíi ejò sèbé. Wọ́n ní àwọn kò fara mọ́ ìgbésẹ̀ tó gbé. Wọ́n ní ìyànjẹ pátápátá ní bí ìjọba rẹ̀ ṣe ń gbèrò láti gbé ibùdó tí wọn yóò ti máa fọ́ góòlù lọ sílùú Èkó. Àwọn àgbààgbà yìí ní ìgbésẹ̀ náà kò yàtọ̀ sí fífi ọwọ́ ọlá gbá àwọn èèyàn wọn lójú, nítorí kò sẹ́ni tí kò mọ̀ wípé ọrọ̀ ajé kan ṣoṣo tí àwọn gbọ́kàn lé báyìí òun náà ní góòlù. Gbígbé ibùdó tí wọn yóò ti wá máa fọ́ góòlù síbòmíràn yàtọ̀ sí ìhà àríwá jẹ́ bíba ètò ọrọ̀ ajé àwọn jẹ́. Ṣáájú ni olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ìròyìn lọ́fíìsì mínísítà fún ìdàgbàsókè àwọn nǹkan àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè yìí, Ṣẹ́gun Tómọ̀rí, ti sọ wípé iléeṣẹ́ tó fẹ́ máa fọ́ góòlù tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí kì í ṣe tìjọba àpapọ̀. Tómọ̀rí ṣàlàyé pé iléeṣẹ́ aládàáni Kian Smith tí wọ́n ń torí rẹ̀ jà yìí, olùdókòòwò kan ni. Àmọ́ ṣá o, agbẹnusọ fún àwọn èèyàn àríwá orílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Abubakar Jidere, sọ wípé ṣe níjọba àpapọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ gba ìjẹ lẹ́nu àwọn ni nípasẹ̀ ìgbésẹ̀ náà. Ó ní fífọ́ góòlù tí wọ́n wà jáde látinú ilẹ̀ àwọn ará àríwá nílùú Èkó kò bójúmu rárá, kì í ṣe wípé ó ṣèèṣì, ó kàn wu ìjọba láti dí ọ̀nà ètò ọrọ̀ ajé fún àwọn ni. Jìdẹ́rẹ́ sọ síwájú sí wípé ìgbésẹ̀ náà yóò túbọ̀ mú kí àìní, òṣì, àìríṣẹ́, ìṣẹ́ àti òṣì tóun ti àìsí ètò ààbò tó péye máa gbilẹ̀ sí láwọn ìpínlẹ̀ tó wà ní apá àríwá orílẹ̀-èdè yìí. Tẹnu ẹ̀ ló wá fẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé ìlú Èkó nìkan ni wọ́n ń kó gbogbo àwọn iléeṣẹ́ tó lè ṣàǹfààní fún ìpínlẹ̀ lọ, nígbà tó jẹ́ wípé ìhà àríwá ni wọ́n ti ń rí àwọn èròjà tí àwọn iléeṣẹ́ náà ń lò, èyí tó sì ń dènà ìdàgbàsókè agbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, níbo làwọn gómìnà ìpínlẹ̀ àríwá tí wọ́n ń pariwo ìṣọ̀kan orílẹ̀-èdè yìí wà lásìkò yìí tí wọ́n ń fààyè gba dídàbàrú ètò ọrọ̀ ajé wa? Àwọn sẹ́nẹ́tọ̀, mínísítà, olóyè ẹgbẹ́ òṣèlú àtàwọn lọ́balọ́ba, níbo ni wọ́n wà? Àwọn tí wọ́n sún mọ́ ibùdó agbára kò lè sọ̀rọ̀ báyìí tí wọ́n fẹ́ẹ́ fi ọwọ́ ọlá gbá wa lójú. Tí àwọn ọ̀mọ̀wé ní ìhà àríwá kò bá lè sọ̀rọ̀ lásìkò yìí tí wọ́n ti ń yọ agbègbè wa nínú àǹfààní nǹkan àwọn àlùmọ́ọ́nì àti èrè oko, yóò wà nínú ìtàn wípé ṣe ni àwọn adarí tí a ní báyìí ta ẹ̀tọ́ wa láti rí ojúrere òṣèlú àti agbára.